Now showing on Yoruba Premium Plus.
Kí ló ṣe Ayọ̀mídé? I need explanation.
Yẹni, sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó sọ.
Ah, wèrè, òpònú, ọ̀dẹ̀.
You know what, babe? I can explain.
That's it! Ó ti sọ fún ẹ. Tó bá béèrè question lọ́wọ́ yẹn tó ní "I can explain", ó ń sọ fún ẹ pé òótọ́ ni. Use your brain. Use your brain.
Yẹni, sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó sọ.
Ọbí yàrá ya ìdákú sọ pé irọ́ ni.
Abayomi, Abayomi, no, wait. Let me explain.
Hold it! Hold it!
Ah. Tí mo bá sọ fún ẹ pé àwọn ọmọ méjèèjì ò kì í ṣe tiẹ̀ kọ́?
Ajá púpọ̀ mi ni ẹ. Let me tell you something. So níyàwó ẹ̀ yìí, gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátá ni mo mọ̀. Tí n bá dijú, máa ya ìyàwó ẹ̀ níbi tí tattoo wà níbàdí ẹ̀, mo mọ̀. Let me tell you something. She's sweet. Oyún méjèèjì tó ní fún mi, doggy ni mo fi ṣe. Ọlọ́run. Mo mọ̀ pa. Ah, your father is a fool.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Bìkan bá jẹ́ wúrà o, mo ní bìkan bá jẹ́ wúrà o, ó yẹ kíkan ó jagun tán o. Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan o. Báwọn àtẹ̀yìn bọ́ ti fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀. Bọ́kọ̀ bá ń bá a sọ̀rọ̀, ṣe la máa mọ̀ ju bí egbèrè. Ìyàwó, ìyàwó, mo ní ìyàwó, ìyàwó, sùúrù jọ̀wọ́ ẹ̀ bó bá mọ̀ gbélé ọkọ. Sọ̀rọ̀ oúnjẹ tí baálé lé kì í jẹ o. Mo lóúnjẹ tí baálé lé kì í jẹ o. Kò yẹ kí ìyáálé lé ó ṣe é o. Ìkòkò lè gbomi o, kó tún gbẹ̀yìn, kó gbà ṣoṣo ìjẹ́ o. Ìbẹ́ẹ̀ ni lẹ́rú ló lẹ́rù, ọkọ ló lórí ilé, ìyàwó fara balẹ̀ kó má bàa fara gbẹgbà mọ́ òwe. Ẹ ó rí bàbá bẹ́ràn bóyá ká bẹ́ràn òwe. Ọkọ ìyàwó, gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì.
Ẹ̀fún lọmọ alájèrè dẹ, èdì lọmọ alájèrè òjé. Àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Ẹrú olúfẹ̀ wọn kì í bọ́mọ olúfẹ̀ jìn. Ẹ̀yin méjèèjì, ẹ ò gbọ́dọ̀ bára yín ṣe mọ́ o. Kẹfùn ó mú yín, èdì kò dì yín. Ata àtọ́jú wọn kì í bára wọn rẹ́. Eku gbó kì í bẹ́jà ṣe lálẹ́ odò. Èyí tí mo wí lè ní kárọ̀ rọ̀ mọ́. Ó yẹ ẹ gbà lọ́wọ́ mi. Ewé lọ́la gbà gbà lọ́wọ́ mi. Àtakóró tèmi yóò mọ̀mọ́ wọnú àdó. Ayé tá a wà yìí lé kókókó ọ̀kárí. Ẹ wọ́n yìí pọ̀ ẹ jẹ́ ń fojú sunkún ọmọ bẹ́ẹ̀ yẹn pọ̀ yọ pọ̀ fún wọn. Ayé dá kẹ́kẹ́, ayé lọ kárin kése.
Adífáfún dúdú tí ṣàwọ olúgọjọ. Lónìí ni kò ní dọ̀la ẹ̀ làwòrì má jò rábọ̀ àwọn ọ̀tá rẹ̀ ẹ̀ ọ̀kárí. Ayídẹgbẹ́ awolé alára adẹ́rẹ̀ká lórúkọ tá a pè wọ́ ìṣọ̀dàrà òjì kùtùkùtù gbápọ̀ ọ̀rọ̀ kọ́pá orúkọ àpẹ̀yìn ìyàmí àbẹ̀ ní olótù ìfẹ́ ajíbọ́lá ọmọ ẹdun ọ̀rọ̀ gbénú lédì kùnyùmùyùn àfijú ẹyẹ tí momi lágbádá àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà àfijú òrófó tí jẹ ní gbangba oko. Ọ̀yà mú kẹta mú kẹta. Ọ̀kárì ọmọ akin ọ̀yà fi ẹnu bí ó ṣe rí nù bí ó ṣe rí nù.
Ikú mọ́ pa mí. Ikú mọ́ pa mí. Mọ́ndé lálejò. Mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé, mo lo lé, mo lo ẹbọ lé.
Àwọn tí mi ò máa pa mí lẹ́yìn. Rọ́tìmí ó máa pa mí lẹ́yìn. Eré lóko yẹn máa bọ̀. Má bọ̀ ta èmi àti ẹni. Má bọ̀, má bọ̀. Ẹni tó fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ pa ni. Ó yẹ má bọ̀, má bọ̀. Ẹ ẹ ẹ ẹ ó mọ̀ tí kò máa sùn lé lórí lọ. Yé ó pa mí ó yé. Rọ́tìmí, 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 Rọ́tìmí. Yé yé ó tún fún mi jẹ o, ó tún fún mi jẹ o, ó tún fún mi pa. Ó pa mí ní ò lè pa mí. Rótìmí ò lè pa mí. Rótìmí ò lè pa mí. Rótìmí ò lè pa mí. Ó lè pa mí. Ó lè pa mí. Rótìmí. Ó lè. Yé yé gbogbo ara ni. Ṣé èrí bí Rótìmí ṣe ń nà mí ní pọ́tà yé?
Tí mo bá tún sọ̀rọ̀.
Yé Rótìmí.
Kékeré sì ni gbogbo
Ìkan bá
Ee gbogbo ará àdúgbò nọ́mbà 54 bọ́tà o, ọkọ mi ti fẹ́ lọ́ mi pa o.
Ikú tó sọ pé
Ee fi mí lẹ̀ o, Rótìmí fi mí lẹ̀ o.
ó yẹ kíkan ó já Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan. Báwọn àtẹ̀yìn bọ́tì fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà.
O lè imagine kí ni nǹkan tí mo ṣe tó lè bẹ̀rẹ̀ sí ní nù mí. Any little thing tí mo bá ti ṣe báyìí, lílù ní làlàlàlàlà. Àbí?
Motara, I keep saying it to you. Mo ní kò right. Ó wrong. Kí ọkọ ẹ máa nù ẹ́ kó sọ ẹ́ di punching bag nínú ilé. Ìyàwó ẹ̀ ló jẹ́ náà. Ó kì í ṣerú ẹ̀. Ah, kò right.
Kò ṣe ayé àtà. Nǹkan tèmi náà sọ náà nìyẹn. Ìyàwó ẹ̀ ni mo jẹ́, mi ò kì í ṣe wú. Àmọ́ kò treat mi gẹ́gẹ́ bí ìyàwó. Ṣé kí n má parọ́ fún ẹ? Mi ò ní voice kankan báyìí nínú ilé ọkọ mi.
Irọ́ ni. Sórí voice yẹn, it must be heard. A gbọ́dọ̀ gbọ́, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè. Wàá máa hit ẹ̀ bá kí ló ṣẹlẹ̀? Ó kì í ṣerú ẹ̀. Àwọn fire for fire la máa fi ṣe o. Fire for fire la máa fi ṣe o.
Òun náà ni, but kí máa ti bá ti sọ̀rọ̀ kékeré báyìí lílù ni.
Kí ló dé? Nínú gbogbo wa lónú ẹ̀, tó bá sọ̀rọ̀ nínú ẹ̀, ọ̀rẹ́ mi, you know what? Jẹ́ kí ó máa nù ẹ́ lọ. Tó bá ṣe ń nù ẹ́ tó bá yá, ò ní fìlẹ̀ mọ́. Tó bá nù ẹ́ títí títí tó bá yá, ò ní mọ̀ pé nǹkan kan ń kún ẹ mọ́. Àmọ́ ṣé orí nǹkan tó ń pè ní ọ̀rọ̀? Ah! Ó máa dùnyànjú nínà lọ. Especially àwọn ọkùnrin. Wọn ò fẹ́ kó sọ̀rọ̀ sáwọn. Wọn ò fẹ́ rárá. The only thing tó lè ṣe fúnra ẹ láti help ara ẹ ni pé kó máa sọ̀rọ̀ yẹn lọ. Jẹ́ kó mọ̀ wípé ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ṣé bóun bá fi síta ní fìtàbí? Ó mọ̀ jàjà, ó mọ̀ yàn náà. Ẹ jẹ́ kó mọ̀ wípé ṣé ó rẹ́ mọ́tò yìí razor blade ni kò sí nǹkan tí ò lè gé.
Mọ̀rọ̀ àmọ̀ràn tó
Sọ̀rọ̀ sí ìyá ẹ̀. Sọ̀rọ̀ sí gbogbo generation ẹ̀ tó mọ̀ àti tó mọ̀. Sọ̀rọ̀ sí wọn. Ṣé ká yẹ ẹ dàrú? Ó nù ẹ̀.
Ó mọ̀ mí ọ̀rẹ́ mi.
tóra wọ́ fẹ́lẹ́ bónú kò járe àṣe.
O ṣé, o ṣé. Èmi náà ti mọ̀ pé you are the only person tó yẹ kó ti bá sọ tó máa advice mi dáadáa. Ṣé pé sọ pé kí wọ́n máa sọ pé
Má sọra rẹ̀ dòkò náà já tó kó tẹ̀.
màá máa fi ọ̀rọ̀ pa o.
Kò ní ṣe orí burúkú.
Màá jẹ́ kó mọ̀ pé wọn ò gbé ẹnu mi báyìí, wọn ò gbé falágbáfọ̀.
Fọlágbàfọ̀. That is the spirit. Spirit yẹn gangan gangan nìyẹn, mí yẹn nìyẹn.
Ó ti gẹ̀gẹ̀.
Ọ̀rọ̀ yẹn.
Sórí àti nǹkan tó ṣe o, àti nǹkan tí ò ṣe o, àti nǹkan tó rí rí o, àti tí ò rí rí o, gbogbo ẹ̀ báyìí máa bẹ̀rẹ̀ sí ní sọ.
Bẹ́ẹ̀ni,
Máa fọ̀rọ̀ pa á.
Ohun tó kọjú sẹ́nìkan,
O ṣé ọ̀rẹ́ ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sí i.
ẹ̀yìn ló kọ́ sọ́mọ
O ṣé.
Ta ló Ta ni?
ẹlòmíràn.
Wọ́n kọ́ mo ṣáà jẹ́ ká kojú.
Gbogbo alárẹ̀ ẹni tẹ́rù ẹ̀ bá jábọ́, ṣóun ni wọ́n máa mọ̀
Mo ti gbọ́, kò sí wàhálà, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀.
Ah!
tí ń bẹnu ẹrù tiẹ̀.
Ọ̀rẹ́ mi. Tí ikú ẹ̀ bá.
Yeah, yeah.
Mọ́ pa mí, ikú mọ́ pa mí. Mọ́ndé lálejò, mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé, mo lo ẹbọ lé.
Ló ní ká máa bọ̀ ń bí o. Màmá rí wòsàn, ẹ ṣàánú wa o. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ọkọ mi ni. Wọ́n ti ń ṣàárẹ̀ látijọ́ ìjọ yìí, àti náwó àti nára. Owó ti tán lé olówó. Tá bá ṣì wọ́n mú báyìí, ó ń dùn wọ́n ní àlè tí bímọ àlè dùn ọmọ. Ẹjọ́, ẹ gbà wá, bàbá ń kọ́, ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú mi.
Bàbá ò wá sílé bá ṣe ń sọ, àmọ́ èmi tí mo jókòó síwájú yìí, ìgbín mi dàtọ̀ ni.
Ẹ jọ̀ọ́, nǹkan tí kan tó bá máa ná mi, iyekíye tó bá fẹ́ ná mi, mi ò mind. Ọkọ mi ní lásán fún, ẹ ṣàánú mi. Ọkọ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwo nígbàwo ní ìgbọ̀wọ́. Báwo báwo ní ìgbọ̀wọ́, àwọ̀ àtẹ àwọ̀ àyà.
Má dánwò, ẹrù tó ń gbé wá síwájú ẹ̀, àtàdá ìjànàkú ni, kì í ṣe ohun tọmọdé lè rù.
Àmọ́ kí ló dé ẹ̀yin ṣòro mọ̀ká? Ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ fi eléyìí fún mi. Ènìyàn nìyí, ẹ jẹ́ kí èèyàn sinmi, ẹ má jẹ́ kó dohun àgbègbè.
Panu rẹ mọ́ níyẹ ìwọ náà. Ta ló ń jẹun tájà ìjúrì? Ìwọ àti ta ni? Níwájú àwọn ta ni abuké ẹ ti ń ṣìpẹ̀ ìnàró?
Wò mí wò, a ò wá síbi láti wá bẹ́ẹ̀ wúre ewé kankan. Ìkìlọ̀ àkọ́kọ́ tòun ìgbẹ̀yìn la wá fún ọ. Tó o bá fi lè dáwọ́ lé, a ó fẹ́ pàrokò sílẹ̀ fún bàbá rẹ̀.
Lẹ́nu ẹ̀yin tani sí tani? Ṣé torí wípé mò ń fọwọ́ bí tẹ́tí wá wọ̀nyí? Ẹ wò ó, abẹ́rẹ́ ni mí o, mi ò kì í ṣe mímì fàdìyẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ mi ní jíjá ewé mo mewé. Wọ́n fi wíwà egbò lé mi lọ́wọ́, dájú ṣáká ni mo mọ egbò. Àjẹ́ ò ní burú títí kó yọ idán ìdí ẹ̀jẹ̀. Iṣẹ́ ilé yìí ó ti di ṣíṣe fún mi. Ṣé gbọ́? Ó yá, ẹ parẹ́ ibi só.
Àwo nígbàwo ní ìgbọ̀wọ́. Báwo báwo ní ìgbọ̀wọ́, àwo àtẹ àwo àyà. Torí ẹ̀tẹ́ àwo lẹ́rìn ọ̀gbẹ̀rì. Àwo sì gbọ́dọ̀ ṣẹ̀sín lójú ọ̀gbẹ̀rì. Kò nílé Kágùn.
Ẹ̀yin wo ni? Ẹ̀yin wo lẹ ń bẹ nínú òkùnkùn bá? Ojúmọ́ bá mú ìyá làgbúrú. Ẹ̀yin dà? Ẹ̀yin ni. Ẹ̀yin kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà. Kí ló dé? Kí lẹ fẹ́?
Ewé ń jẹ́, ṣé ọmọ ò jíṣẹ́ fún ẹni? Ṣebí àti kì ọ nílọ̀ bó gbọdọ̀ dáwọ́ lé. Ẹran wa ni, má gbà lọ́wọ́ wa.
Ẹ wọ wèrè ni. Lọ́dọ̀ tánu. Kí ni ṣe yín tẹ́ fẹ́ fi ẹ̀mí ara yín wéwu?
Ewé ń jẹ́ mi, a ò wá síbí láti wá bá ọ ṣeré kankan o, má sì bá wa dákọ̀ ara kankan tí ò ní ìtumọ̀.
Kò ní dáa fún yàrá ìyá rẹ̀. Ọ̀fẹ́ kíkú ọ̀pá ẹni tó fún ọ lẹ́yẹ ni. Èmi lọ ń sẹ́nu ṣàkàṣàkà sí bá.
Ewé ń jẹ́ mi, o ò jọ dẹ́rù rẹ̀ wo, bó o bá dọ́rù rẹ̀ wò wàá dán tán.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀. Ẹ gbà mí. Mo ewé jẹ́ ọmọ máa rí nǹkan o. Ẹ̀yin tí ẹ̀yẹ yóò tí gbó yìí.
Wọ́n fẹ́ kẹ́ ẹ fi kú ṣèfàjẹ́ ní àwọn wèrè tọ́ràn yín. Àwọn ìyá yín gan ọ̀jọ́ yọjú sí mi. Ọ̀dà, mo ti gbọ́, n ò ní dán o, àmẹ́yìn náà lẹ́ẹ̀ bá mi dán o.
Àwa ti kìlọ̀ fún ẹ o, gbóhùn ẹ̀ kò gbọ́, gbóhùn ẹ̀ kò má gbọ́.
N ò ní gbọ́, n ò sì ní gbà, àti pé èmi gan kọ́ ni mo wà ṣiṣẹ́ o, ẹ̀yin náà lẹ́ẹ̀ bá mi ṣe. Adéṣíyè, Adéṣíyè, ọlọ́mọ alànà tààrà káyè, ọlọ́mọ tá a kókun yè lé lọ́wọ́, kó bá mi kọ́ yẹ yín kọ́, ó yẹ ẹ jókòó síbẹ̀. Jókòó. Báṣà rí burú lọ́rùn tẹ́ ẹ bá fẹ́ ṣòfò ẹ̀mí ní tẹ́ ẹ fi mú arákùnrin ẹ sọ tí wọ́n fi kò sá kíá kíá báyìí.
A ṣetán láti sọ gbogbo rẹ̀ fún ọ tó o bá ti ṣèlérí pé ó yọ̀ǹda wa.
Ta ni wọ́n ṣèlérí fún? Ẹ ń sí èmi kí n ṣèlérí fẹ́yìn wèrè wọn ẹ̀. Àbẹ́fẹ́ kí n pa yín rẹ́ ní gbogbo wèrè tẹ́ ẹ̀ dì sáyà ẹ̀ ní ìsìn wọ́n sọ́dọ̀ ògùn tí wọ́n jó dànù. Náà ni ó nìyí pa. Kí ni àná àbáyọ sí ti bẹ̀rẹ̀?
Now showing on Yoruba Premium Plus.
I am your mini god.
And where's the proof?
Ah, ní sùúrù. Jẹ́ n wo document òṣì tó jùlẹ̀ náà. Màá deal pẹ̀lú ẹ̀. Wàá regret life ẹ̀ and I mean it. Nonsense. Kí ló ní bẹ́ẹ̀?
Ojú ń dùn ẹ́ ni. Sórí kà dáadáa bí kí n fún ẹ ní glasses. Kò lè rí kà pé àwọn méjèèjì èmi mo ní. Èmi ni mo ní àwọn ọmọ méjèèjì, and this is the proof.
Ah! Ọbẹ̀ mi! Ah! This is fake. This is fake.
And you have right. You have right to do yours.
This is fake.
And now leave my house.
You can't. This is fake.
Leave my house.
I'm not relaxing. I'm not relaxing. Buy the phone me. Buy all the phone. Give me my phone, and I will tell you that I am not relaxing. I am not relaxing. Ọlọ́pàá máa gbé ẹ. Ọlọ́pàá máa gbé ẹ.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Àwọ̀ atẹ́, àwọ̀ aya. Torí ẹ̀ tẹ́ àwo lẹ́rìn ọ̀gbẹ̀rì.
Ìyẹ́ onídẹrẹ́ tó ọkọ̀ yọ pé kò sì má gbàgbé ti àgbẹ̀ náà nígbà tó bá dọ́dọ̀ rẹ̀ tó bá ti.
Ẹ̀yin tá a gbáyé lé lọ́wọ́, ìbà ò gbọ́dọ̀ wọn àdáṣe ní wọn ìbà ẹjọ́ ojú mi ṣe.
Kí ló dé tó fi wálé? No, sọ fún mi náà, kí ni reason tó fi wálé? Èmi rò pé lounge tó lọ ló máa sùn ni. Kí ló tó wálé? Ṣáà ti lounge ni.
Èmi àtàwọn friends mi kàn lọ ṣe fàájì ńbẹ̀ ní àsọpọ̀ a fẹ́ sùn.
Ẹ fẹ́ sùn bẹ̀ àwọn olórí burúkú aláyé bàjẹ́ tí mo sọ fẹ́ kó má bàa rìn. Àbáwọn ọ̀rẹ́ tí wọ́n sì máa rí yẹ kọ́. Hey, wọ́n fẹ́ lé ẹ ń lé. Wọ́n fẹ́ lé ẹ ń lé Rótìmí. Sórí pé òun ní làákàyè kankan. Jọ ṣé time tí married man máa ń wálé, òun ló wálé. Àbí òun wá kọ́ owó ẹ̀? Aláàárẹ̀ ṣe fẹ́ gé mi jẹ ni. Ṣe fẹ́ gé mi jẹ lórí pé òun ní làákàyè. Kò sí ọpọlọ kankan báyìí, kò sí ní orí ẹ̀. Kí máa ní màmá bọ̀ ní by this time. Ó wá gbé ogbẹ̀ mímí ó gbé sókè. Mi ò lè sùn látàárọ̀ nítorí pé ò tí ì wọlé. Àgbàyà ọkùnrin oníràtàràdà. Gbà tó bá ń ju fóònù lẹ́ẹ̀kan, kí ló ṣẹlẹ̀? Náà sọ fún mi, gbà tó bá ń ju fóònù lẹ́ẹ̀kan, ṣe fẹ́ nà mí ni? Náà ṣàlàyé fún mi, ṣe fẹ́ nà mí ni? Aláàárẹ̀ padà wá síbí báyìí. When I'm talking to you, you don't move. Yeah.
I was expecting you to help tell me that you are sorry. Kí ni problem ẹ? Onírúkùnrin òṣì. Oko rẹ̀ lọ jókòó sí lounge, married man for that matter. Ò ní ojú tì. Ọjọ́ tó ń pín tìjú, ò sílé, ọ̀lẹ́ àtọ̀lé. Ọ̀rọ̀ mi ò lé sí i. Ní bó ṣe ń ta gọ́gọ́, jẹ́ má larí mọ́ gírí. Aláàárẹ̀, rubbish. Ah ah. Tó bá yá wọ́n sọ pé tèmi ti pọ̀ jù, tèmi ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi dá. Ṣó yẹ kí married man kó wọlé by this time? 12 òru ìtì lò 11:08 for a married man. Rubbish.
Lóúnjẹ tí baálé lé kì í jẹ o, kò yẹ kí ìyáálé lé ó ṣe é o. Ìkòkò lè gbóná o, kó tún gbẹ̀yìn. Kó gbà ṣoṣo ìjẹ́ o. Ìbẹ́ ni lẹ́rù ló lẹ́rù.
À ń lọ bí iṣẹ́ ajé o, á fà.
Ibi tán ti ń tẹran àbí ibi tán ti ń taṣọ?
Ẹ aláì, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà òkè dín mọ́ ọlọ́nà, kí ló dé, kí ló dé tó ń dá wa dúró? Ẹ ká lọ tiwa.
Orí ẹ ti dàrú pẹ̀lú nǹkan tó sọ yìí. Ẹ bẹ́ẹ̀ ni orí ẹ dàrú. Mo dẹ̀ ṣe ń wò yín. Ojú ìjojú olè ó lè.
Dákẹ́! Ògùn fẹ́ pààyà ẹ̀ ṣá. Ṣé tí ìyá bá ró lè ṣo lè dúró ni? Kí ló ṣe yín ìyá rò resto power two? Ó dà pé lórí burúkú tí you think say na place.
Mo dáhùn!
Ògùn kí you kill your mama. Hey, hey, hey! Make nobody pull trigger. Ṣé máa pé mo ní fókọ́sì gan?
Màmá ẹ ká waste àwọn eléyìí.
Mo ní kó ra wọn lókun. Ó dà pé lórí burúkú ẹ ní kúre. Identical twins. Ẹ fẹ́ pààyà yín lẹ́kùn.
Àwọn ọ̀gárá ọlọ́ṣà ládùúgbò mi ń bí. Ìdí amúyín ni. Àbẹ́ mọ̀ pé àdúgbò yìí mò ń gbé ni. Ọ ẹ ṣiṣẹ́ sí èmi mọ̀ wí bẹ́ẹ̀. Mọ̀ ń bọ̀, ẹ dúró dè mí. Ọ̀yá kánà kò gbé mi. Ẹ ǹlẹ́ o, ẹ dákun láti wo.
Àwọn ta gúgúrú àtẹ̀pá ń bí ni nà ó. Ẹ ṣáà rí i pé mo wà dé mẹ́sẹ̀. Àwa rè sí bọ̀ bí báyìí.
Ẹ ibi yìí ìṣẹ̀lẹ̀ bí ìdá. Ọ ti lọ sílùú àwọn Ibrahim Sátàkọ rèé ta gúgúrú tó fẹ́ tà bẹ́ẹ̀.
Ẹ bàbá, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣẹlẹ̀? À ń jẹ́jẹ́ wa là ń lọ àwọn ọ̀sùn ẹgbẹ́ yìí, wọ́n kàn búlọ́ọ̀kì wa. A dẹ̀ wọ́n pé wá ibo làwọn eléyìí sí wa dẹ̀ ní ká sun wọ́n lẹ́sẹ̀. Bàbá wo bá tìjà wa ẹ̀ ṣe tí káà náà ṣe ẹyẹ mọ́wó ẹja mẹ́kọ̀ọ́.
Dọ́bẹ̀! Mẹ́kù ẹ̀kọ́. Mẹ́kù sàdì.
Ẹ bàbá, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ẹ kọ́ wọn lọ́nà lọ.
Ayé yìí fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni.
Bàbá yìí ti ń pọ̀ jù.
Sẹ́yìn ọmọ pé kò sí ọ̀gárá ọlọ́ṣà tó gbọ́dọ̀ wọ àdúgbò yìí. Ibi tèmi ń gbé. Ẹ wá fẹ́ máa wá da àwọn ará àdúgbò láàmú.
Bíbí by NYC àná. Bàbá ẹ wá o. Ẹ má lọ fi yẹn káàánú mi ọbẹ̀ jẹ tó bá yẹ pé torí gbogbo kọ̀sítúmù tẹ kó wàrà yìí. Ajé tó bá dé àrùn ajá under bridge a máa rí ń bẹ̀. Ṣé ń wá èmi ni? Àẹ́rìngì mi o.
Ẹ̀yin ọmọ oró jẹ́ kó mọ̀.
Ẹ dá wọn lóhùn. Ẹ tẹ̀.
Adésíyè ọlọ́mọ alànà tààrà káyè ọlọ́mọ tá a kókun yèlé lọ́wọ́ bá mi kóyè wọn rà. Ẹ gbọ́dọ̀ mọ tẹ̀sí ma orí yín burú lọ́rùn yìí ni. Ṣé ẹ irú wọ yìí wo bọ́ ṣe sàn gùn. Ọ̀wá ń jalè kiri gbogbo wèrè tọ́ọ̀dì sígbàyà yìí tọ́ọ̀dì lọ́ọ́ fi ṣiṣẹ́ kọ́ ọmọ ẹrú sọ́mọ́tì orí ọ̀dà.
Orí mi o.
Orí náà ní ọ̀pọ̀ ọ̀pá. Ìwọ ń tiẹ̀, ìyá rẹ ti kú òlé ọkọ ni tí ò fi lè tọ́ ọ̀pá bàbá. Ọ̀ngàdì gbẹ́ni rẹ dúró. Rí ọ̀dà.
Bàbá ẹjọ́ tú wálẹ̀ o.
Gbẹ́nu sọ̀hún. Àwọn olòṣì ọdẹ. Ẹ wèrè lè tú wọn. Òye tú ẹrú àwọn tẹ̀ dé mọ́lẹ̀.
Ẹjọ́ tú wálẹ̀ o. Ẹjọ́ tú wálẹ̀.
Wọ́n jókòó sílẹ̀ lẹ́ẹ̀mbá wèrè. Ọ̀dìrí.
Kò ní dá fún yín.
Lọ́dọ̀ pẹ́. Ọmọ ìdí ló ń ṣàgbó ni ọ́. Eré ọ̀dà lọ́rùn. Eré ọ̀dà. Ẹ kó wọn dà fọlọ́pàá tó bá ti dòwúrọ̀ la. Bá ń lọ. Sọ̀rí wọ, ó yẹ kí ní káwọn ọdẹ mú ọ wọlé ni kí wọ́n rí ìgún ọ ní kókó títí ilẹ̀ ó fi mọ́.
Olórí.
Bẹ́ẹ̀ sì wọ́n bí mo ṣe wí. Ẹ̀rín lérè sùn, ó yá ilé.
Mo kọ́nilé mo kágò. Ibà bójó ibà. Ibà bójó ibà. Ẹ̀yin tá a gbáyé lé lọ́wọ́. Ibà ò gbọ́dọ̀ wọn àdáṣe ní wọn ibà. Ẹjọ́ ojú mi ṣe.
Kí ló ń ṣe bí wáì tó wá sí bedroom?
Rótìmí, jọ mi fẹ́ wà lẹ́wọ̀n. Bíbá tí mo wà ó tẹ́ mi lọ́rùn.
Ẹ̀yà máa bọ̀ ní bedroom, jẹ́ ká ṣeré.
Ṣó o tún fẹ́ nà mí ni? Mi ò wá sí bedroom. Mo ti fi bedroom lẹ̀ fún ẹ.
Alábòsí ni ẹ ṣe ọwọ́ tí mo gbé wá ìṣojú ọwọ́ ìjà. Ọwọ́ eré kan mo gbé wá ni. Máa bọ̀, jẹ́ ká ṣeré. Tó bá sì fẹ́ wá sí living room, ṣì lè padà wá bọ̀. Jẹ́ ká wá wọlé ká ṣeré náà.
Ká ṣeré. Irú eré o.
Ṣé máa wáìn mi? Ó kọ́ wù ẹ́ kó máa wáìn mi àbí? Ó fẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Stop náà, kí ni gbogbo eléyìí? Mo mọ̀ kọ́ tó ń ṣe o, mo mọ̀ kọ́ tó ń ṣe o. Ó gbọ́ràn, ó gbọ́ràn Rótìmí o. Rótìmí ò ń gbọ́ràn o.
Wá ṣe fẹ́ máa fi nǹkan mi dùn mí ni, kí ló ń ṣe ẹ̀ náà?
Mo fi ń dùn ẹ̀.
Àwọn ṣe máa fi dùn mí.
Àní mo fi ń dùn ẹ̀, èmi mo nára mi.
Èmi fẹ́ rí
Kúnlẹ̀ kúnlẹ̀ kúnlẹ̀, mo fẹ́ ṣé mo fẹ́ kí n rùn ní kí ló ṣe ẹ̀? Kí ló ṣe bọ̀bọ̀ rẹ̀? Stop ẹ̀ náà.
Mo ló ń jẹ tí.
Fìmí lẹ̀ ó ń gbọ́ràn aṣẹ́wó. Jìnnìjìnnì ti mú.
Kò yẹ kí ìyáálé lé.
Ní kò jọ pípọ́ bó ìfimílẹ̀ mi ò ṣe sẹ́ ẹ̀. Sọ́ọ̀rì pé kí ni? Tó ló fẹ́ jẹ jù.
Ọlọ́run ò mà ṣe o.
Kó gbà ṣoṣo iṣẹ́ o. Ìbẹ́ mi lẹ́rù ló lẹ́rù.
That is the right thing to do. Òun gọ́gọ́gọ́gọ́gọ́ ló ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn. Wá fi orin yẹn wá fi dùn ni. Òun ní jẹ́ kó súnmọ́ ẹ láyé. Ọkùnrin tó ń nàyàn, ó tún fẹ́ gorí èèyàn. Who does that? Never.
Kọ́ tẹ̀mí náà sọ̀rọ̀. Báwo ló ṣe possible? Ṣòro òun yẹ gbogbo òun ni mo fi ń dùn. Ó dẹ̀ ká lára dáadáa.
Ah, ọ̀rẹ́ mi ò ṣe. Ṣùgbọ́n mo kò tó ṣe nìyẹn. So next time, tó bá ti ṣe kí ni, tó bá ti gbé ọwọ́ sókè fún wà fún padà. Tó bá fún ẹ ní ẹyọ kan, wà fún ní 10, wà kó bọ̀ ní rọ́ṣìn gidi ló bá fi fún un. Ẹ yes. Kí ni?
Ó máa ń rántí mi pé ó máa jẹ́ tó wáyé. Bàbá ńlá òde. Wo á ná mi, ẹ̀mí mi á fẹ́ bọ́.
Ìwọ náà máa lọ kọ́ self defence ni.
Ó kàn ní jẹ́ kó máa nù, ó kàn dára nù, ó nù ẹ̀, áyàn mi, áyàn mi. Are you not tired of kọ́nù ẹ̀ pàdé? Wọ́n kọ́ self defense. Tó bá ṣe ń fún ẹ ní ẹyọ kan tó mú sókè, wọ́n wàá fún látẹ̀yìn. Wàá target àwọn ibì kọ̀ọ̀kan lára ẹ̀, wàá máa kó fún ní rushing pàpàpàpà kó tó sọ pé òun fẹ́ gbójú sókè, gbogbo ẹ̀ á ti dàrú. Kó tó máa ṣe nìyẹn. Ìsára bóyá kó lọ sí tó ti ń kọ́ boxing àbí àwọn tó máa wà lórí field tó máa ń kọ́ àwọn èèyàn níjà yẹn. Do that. Wàá nà padà.
Sórí láti sìn lọ, èmi àti di ọ̀sán àti òru láàrin ìjọba fúnra wa.
Má gbà fún.
Kò sí wàhálà.
Má gbà fún. Kí ni ẹ̀rẹ̀ kó fi dùn dáadáa? Because tó bá fi dùn dáadáa, orí ẹ̀ tí ò set yẹn á set.
Mọ̀rọ̀ àmọ̀ràn tó
Yes, di dandan. Mo ṣe máa jẹ́ kó ṣe. Ibi tó kọ́ mi dé, máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
mọ̀rọ̀ ọ̀rẹ́ tó máa yàn.
Ọkàn mi balẹ̀ lórí ẹ̀. Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Tora wọ́ fẹ́lẹ́ bolú kò járe
Owó jẹ́ òun fún yàn lóúnjẹ oúnjẹ ẹ̀fọ́.
Nǹkan tó like ni mo máa ń fún ẹ. Kí ló fẹ́?
Ojúmọ́ ló gbé ọmọ kékeré.
Má sọ̀rọ̀ rẹ̀ dòpònú ajá tó ń gbọ́ àtẹ̀gùn.
Hello fún mi. Báwo ni?
Ó jẹ́
Wo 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 ìyẹn tí ẹ kọ́ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Hey, ọmọ, kò easy láti máa ṣe exercise o.
mo ní kó
Ẹ̀mí mi ti fẹ́ bọ́.
torí pòun tó kọjú
Ah! Hey. Sórí gbogbo ara báyìí ló ń dùn mí.
ló kọ́ sọ́mọ ẹlòmíràn.
Mo serious, mo ń sọ fún ẹ pé kò easy láti keep fit.
Tẹ́rù ẹ̀ bá jábọ́ máa mọ̀ tí ń bẹ̀nu ẹrù tiẹ̀.
Yes now. Ah, ṣé mo wá ní choice? Tó bá tún dọ̀là, mo tún máa jog láàárọ̀ ọ̀la.
Ọ̀rọ̀ tó yẹ kó gbénú lé, kí ló dé tó jẹ́ kó mọ́ gbénú lé?
Yes now.
Ọ̀rọ̀ tí kò yẹ kó bóde, ìyàwó, kí ló dé tó ń gbé bóde?
Okay.
Jọ̀wọ́ mọ́ra àmọ̀ràn tó máa gbà yìí. Mo ní kó mọ̀rọ̀ ọ̀rẹ́ tó máa yàn torí bólúkúlùkù àbí tiẹ̀ lára.
Sórí, èní, màá fẹ́ pa ẹ́. Orí, ká ẹsẹ̀ yẹn, sórí, sórí.
Ṣé wàá òkè ṣá?
Ìwọ àti ta ni? Eré ló pè ábì. Jẹ́ kí n sọ fún ẹ. Sórí gbogbo bó ṣe máa ń jáde yẹn, èmi ti lọ ń kẹ̀ṣẹ̀. Kò sí gbogbo yẹn mọ́. Ó dẹ̀ máa ń bí bébì. Eré ló pè ábì. Ó máa jẹ́ ẹsẹ̀. Ó ń wí ìwé àbí.
Tara, o kẹ̀ṣẹ̀ torí
Ẹ kò sí wàhálà. Wá tí ó yà wò. Ìwọ náà ṣáà. Ó ń rí àmì.
O kẹ̀ṣẹ̀ torí tèmi.
Ẹ mò ń kẹ̀ṣẹ̀ torí ẹ̀. Kẹ́ ó pa mí o. Ẹ mo sì dúró.
So mí nẹ̀.
Ẹ báyìí báyìí pa mí, ó pa mí, ó pa mí, ó pa mí, ó pa mí o. Yé jọ bébì, bébì jọ, bébì ya wèrè ni.
Tó yà wèrè.
Mo ń kẹ̀ṣẹ̀ ní máa yẹ lọ, máa yẹ lọ, máa mi, ó ti pa mí, ó ti pa mí, ó jà wèrè yẹ.
Ṣé mi bá jà? Èmi bá jà.
Ó pa mí o, ó pa mí o. Yé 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 o o o o o o o mo eré ni mo ṣe bẹ́ẹ̀ ṣe, eré ni mo ṣe bẹ́ẹ̀ ṣe.
Wàá pa ẹ́ sí bíbá yìí níṣẹ́. Ìyá ẹ̀.
Ó pa mí o. Yé, pin me down, pin me down, pin me down. Yes. Ó pa mí, ó pa mí.
Bóyá dìde, ṣe mo sọ pé fẹ́ jà mí. Bóyá dìde.
Ìyàwó farabalẹ̀ kó má bàa faragbẹ́gbà mọ́ òwe. Ẹ ó rí bàbá bẹ́ràn bóyá ká bẹ́ràn wí òwe. Ọkọ.
Babe, I'm home.
Oh. Welcome, darling. Báwo ni iṣẹ́? Baby, má sọ fún mi pé irun tí mo sọ pé mo fẹ́ yẹn lọ rà fún mi.
Anything for you.
The 40 inches.
Yes.
For real? I'm so happy. Thank you.
Love you and I will do anything for you.
Thank you, darling. Ọlọ́run túbọ̀ mi máa pèsè fún ẹ. Olóríire lọ́lọ́run ṣe ẹ́, wà túbọ̀ lóríire, wà á ní owó lọ́pọ̀lọpọ̀. I love you so much, darling.
And I love you more. I love you.
That is my baby.
That is my baby.
That is my baby.
That is my baby. Yes, now. A ní gbogbo lesson tó fún mi, kò sí èyí tí mi ò ní múlò rẹ̀. Yes, now. Màá ṣe ju bó ṣe rán mi gan lọ. So kí ló ń bọ̀ náà?
Ọmọ Tara.
And now I dey for who dey for me now.
Ọmọ Tara.
No, program tí mo wò ní títí
Ọmọ Tara.
Ọkọ̀ ṣáà ń pariwo ọmọ Tara, ọmọ Tara. Kò séèyàn kan pẹ̀lú mi. Má sọ̀rọ̀ ẹ lọ now.
Ọmọ Tara.
Wá, má bàa fún mi jẹ́ o, 16 Pro Max.
Owó mi dà.
Owó ẹ̀ owó wa ni now.
I need my money.
Owó ẹ̀ owó wa ni, owó tèmi owó tèmi nìkan ni.
Ọmọ Tara, I need my money.
Kí ló tó wá ń pariwo lé mi lórí pé torí mo kówó ẹ̀, owó ẹ̀ owó èmi àti ẹni now.
Tó bá mọ̀ pé o fẹ́ wàhálà, fún mi lówó mi.
Torí kí ni?
Fún mi lówó mi.
Olóúnjẹ tí
O kì í gbọ́ràn, mo ti sọ fún ẹ, your money is our money, my money is my money. Jẹ́ kí n lọ mú fóònù mi.
Ìyáálé ó ṣe.
O owó mi dà, o fẹ́ pa mí àbí? O fẹ́ pa mí àbí? O fẹ́ pa mí àbí? Wọ́n má bẹ́ẹ̀ fa wèrè lẹ́nu, má bẹ́ẹ̀ fa wèrè, má bẹ́ẹ̀ fa wèrè lẹ́nu.
Kó má ṣoṣo ìjẹ́ o.
Owó mi aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́. Ọ̀lẹ obìnrin ni kò máa lè dín mọ́, ọ̀lẹ ò lè jà, ò lè jà, ò lè jà, aṣẹ́wó ni ẹ́, lè dín mọ́ mi, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, kò dìde. Ta ló gbẹ̀rẹ̀ rẹ̀? Ó ń gbọ́dọ̀, ó gbọ́dọ̀, mo ti ná, mo ti ná, mo ti ná.
Ọmọ Tara, owó mi dà.
Mo ti ná, mo dẹ̀ ti ná jẹ́ nìyẹn.
Ọkọ.
Bàbá ìwé ń jẹ.
Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì. Bó bá fẹ́ ṣolórí ilé o.
Mo wà nínú ìṣòro ńlá kan, ẹ̀yin dẹ̀ lè kó mi yọ mẹ́.
Bó o lọ sí mọ̀ pé mi mú lẹ́kọ̀ọ́ Ọ̀yọ́.
Ah, bàbá, mo mọ̀ yín, mo mọ̀ yín, ṣé ni mo ti mọ̀ yín ni?
Fọkàn rẹ balẹ̀. Nígbà àwọ̀ náà ti mọ̀ pọ̀ mọ̀ mí, àwa náà kó Olódùmarè ni. Ìta bá ṣàtì ọba jẹ́, á ó kù bí kanu. Kí ni ọ̀ràn tó dá gan?
Ẹ ṣé bàbá, mo mà wà nínú ẹjọ́ kan ni. Wọ́n dẹ̀ ti gbẹ́jọ́ yìí lọ sí ilé ẹjọ́. Wọ́n bá mi sún ìgbẹ́jọ́ sí oṣù tó ń bọ̀. Mo dẹ̀ mọ̀ pé mo jẹ̀bi ẹjọ́ yìí. Kódà ẹ̀rí tó takò mí ó wà lẹ̀. Àfàìmọ̀ kí n má ṣẹ̀wọ̀n bàbá. Ìgbà tí wọ́n á jókòó tí mo wò ni pé ẹ̀yin nìkan lẹ lè kó mi yọ nínú ilé tí mo kóra mi sí. Torí ẹ̀ mo ṣe wá bá yín, bàbá. Ẹ jẹ́ kó jẹ́ mi, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ jẹun o.
Ṣé ìwọ jẹ́ kára tiẹ̀ ó jẹ́ mi? Bọ́ ń gbé sá ọ̀ ń gbé sá náà ni a sì fẹ́ sá ewé sí. Bá ní àtọwọ́ ewé bọ̀ bí ìgbà tí yẹ́yẹ́ ààrẹ ẹlẹ́dàá rẹ̀ jẹ.
Tí bá gbélé ẹ̀wọ̀n kò ní dá o, ìpadàbọ̀ ẹ̀ kò ní dá torí gbogbo àwọn tí ò tọ́ sí àtẹni tó tọ́ sí ló máa lọ máa ṣe. Bàbá, ẹ kú ṣe tẹ bá ní ṣe, kí wọ́n ṣáà dẹ̀ wọn.
Ọ̀dà, a ní ro tiwa rẹ̀.
Ẹ̀yin náà mọ̀ pọ̀ mọ́ yín ni.
Gbọ́, kí ló kọ adájọ́ ọ̀hún?
Adájọ́ tó ṣe ẹjọ́ tó sún ìgbẹ́jọ́ mi tí mo ṣe é ṣe kójú náà ló máa jókòó, but Adéjàre lorúkọ ẹ̀.
Adéjàre, ṣé ọkùnkùn rè ṣèwádìí ẹni tí ó ṣèdájọ́ ọ̀hún?
Adéjàre ni.
Ìwọ náà lọ sọ pé ọmọ bóyá òun ní ọ̀tún padà ṣèdájọ́.
Adájọ́ Adéjàre, Adéjàre nìkan morúkọ tó yòókù tó jẹ́ ni.
Nígbò sá ti já Adéjàre, wọ́n pè ó sì ń dáhùn. Kò sí nǹkan kan mọ́. Tí ẹjọ́ rẹ bá Ti kú ọ̀la kò jẹ́ kí n gbọ́.
Oṣù tó ń bọ̀ mà ní ọba, bí ọ̀sẹ̀ 3 sí 3.
Èyí ò kàn èmi. Èmi mọ bọ́ ọ̀daràn ni. Mo níbẹ̀jọ́ bá ti kú ọjọ́ kan tó ń lọ sí ẹjọ́ kọ́ máa bá òun sọ iye oṣù tó kàn. Ẹ bọ́ bá sì wọ́n kọ́ rèé fara gbẹ́wọ̀n.
Ah, bàbá, mi ò lè ṣẹ̀wọ̀n lójú ní èmi àti yín ti jù yẹn lọ.
Bọ́ bá múra sí ni o.
A ti pọ̀ bí kílẹ̀ bọ̀ bí kíbi bọ́.
She's back. Africa heavyweight champion, Omotola is back. She's back from hospital. Ẹranko. Ó yá, kí ló fẹ́ gangan? Ṣé wọn pé tí àjà lọ yẹn tó rán ẹ lọ sí hospital, ìwọ ló organize ẹ. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ organize tèmi báyìí sí. Ẹ̀ ló ń pè ní rematch. So báwo ló yẹ fẹ́ sí? We start. We start. I'm ready. Okay. I'm ready for a rematch. Ṣé ká bẹ̀rẹ̀? Down, ṣé ká bẹ̀rẹ̀? Ọ̀fẹ́. Yeah! Kò yẹ kẹjẹ bu ẹ̀. Ló sin lóbìnrin ni. Okay. Máa fi ẹ lẹ̀, kò yẹ. Sí wo lọ́lọ́gùn ara ẹ le. Tó bá ṣì mọ̀ pé ara ẹ le, a lè lọ. No problem. But tó bá rí parí ò tí ì le, okay, no date, kó má dàbí òjòrò. What date? Like I'm ready. I want to fight. What date? What date? Ọ̀rọ̀ ẹ̀ rí. Ẹranko obìnrin ló lọ ń kọjá torí mi. Ah, ṣé ìyàwó lélẹ́yìí? Ọlọ́run àló ní kémi náà mọ́wọ́ gbé díẹ̀díẹ̀. A sọ pé mi ò mọ́wọ́ gbé, a máa nà mí gbé màá ní. Sọmọ wá rí ìyàwó mi, ẹ̀rù á máa bà mí. Kò lè ṣẹlẹ̀ táyé fi máa parẹ́. Bẹ́ẹ̀ láì lè nà mí. Ṣé ò ń ṣeré ni? Òye bu àjọ yẹn gan, ẹ̀rù bí èmi gan pé ah, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ló ní kémi náà mọ wọn tù. Bàbá gbà. Ah, but I'm ready, I'm ready, I'm ready to fight. Tí mi bá ti kàn lẹ́yìn ibi méjì, ààrẹ ò ní balẹ̀.
Ìyàwó farabalẹ̀ kó má bàa faragbẹ́gbà mọ́ òwe.
Sọlá. Ah, báwo ni, báwo ni? Ah, mo miss Ọlọ́run bá ń gbọ́. Ah, ah, ìwọ náà gbọ́. Ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti bàbá ewé ń jẹ́ mi.
Let me see this. 125 Ah, jálẹ̀ jálẹ̀.
Ẹ nà bàbá tí mo sọ fún ẹ yẹn.
Bẹ́ẹ̀ni ma, one straight ni.
Ah, ọpẹ́lọpẹ́ wọn lára mi o. Ẹjọ́ tí mo mọ̀ wípé mo jẹ̀bi. Tí evidence pọ̀ ńlẹ̀ báyìí, wò ó, àwọn dẹjọ́ nù ni.
Okay, ẹ filẹ̀. Ṣé ẹ ní SDD ẹ̀ tó full dáadáa?
A ní pixie coil five by five.
Ọlọ́run gbọ́, wọ́n dẹjọ́ nù ni. Èmi náà padà wò ó, adájọ́ ní kán fi mí lẹ̀ pé mi ò ní case mọ́. Wọ́n ti close gbogbo case. I mean it. Ó ṣe máa sọ pé I don't mean it. Bàbá ìwé ń jẹ́ Ọlọ́run ibà ẹ̀. You can say that again. Tó bá ń sọ̀rọ̀ lóògùn ò níbi tá a ṣì wáyé o, mo gbé number one fún. Mo fún láwọ́ọ̀dì yẹn. Ẹ ó sọ fún mi. Wá rí wọn. O fẹ́ wá? Ah, mo lè má ráyè, mo lè má ráyè. Mo sọ fún ẹ pé mo ń travel now. Ẹ mú báírò jẹun fún ẹ ládírẹ́sì. Ẹ mi ò ráyè àti text, mo lè ní mo fẹ́ text ẹ̀ kí tún gbàgbé ń sìn fún mi ẹ báírò. Ó ti mú ẹ Omi Ata bus stop. Tó bá ti bọ́lẹ̀ níbi omi ata yẹn, number 7 Lolo Street. Even tó bá bọ́lẹ̀ ní junction omi ata yẹn, kò kọ̀ ṣáà sọ pé ilé bàbá ewé ń jẹ́ mi ló ń lọ. Wọ́n á mú ẹ débẹ̀ ẹyẹ méjì ò jáṣà. Ò ṣe ọ̀rẹ́ mi, kí la wà fúnra wa fún? Ah, èmi kẹ̀, Ọlọ́run má jẹ́ ń ṣerú ẹ̀ mọ́. Tọ́lọ́run ti fẹ́ lè fà mí létí.
Ṣé mo tó ṣẹlẹ̀? Ẹ bá mi drop ẹ.
Okay ma.
Méjèèjì ni mo máa rà, but ẹ jẹ́ kí n lọ mówó nínú mọ́tò.
Ẹ bá mi rà á mà.
No, mo máa ra, ẹ jẹ́ kí n mú owó nínú mọ́tò. Ẹ fọkànbalẹ̀, ẹ má worry. Ṣé bí mi ni mo ní kẹ́ fi méjèèjì lẹ̀?
Ọ̀gá mi máa wọ́n máa rò bí àmì attend sí yín dáadáa ni.
Ẹ attend sí mi dáadáa. Mo fẹ́ lọ mú owó nínú mọ́tò. Fóònù ilé kan ni mo fi ń ṣe transfer.
Okay ma.
Ẹ náà ẹ farabalẹ̀.
Dákun sórí ẹgbà mi ẹgbà mi tó ń pariwo, ó ti sú èmi o. Ọ ẹgbà mi ẹgbà mi lọkàn ń pariwo, àmọ́ tá a fẹ́ gbà ọ́ sí, kí ló ṣe ọ́?
Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ ọkọ mi Rótìmí ni mo mú wá bá yín.
Kí ló ṣe?
Ẹ wò ṣe rí Rótìmí, gbà lẹ́ni, gbà lọ́la, gbà lọ́túnla ni lójoojúmọ́, ó sún mi, ó sún mi. Lílọ̀ ni là là, kí má ti sọ ẹyọ kan ni a ti fọ́ etí mi, kí má ti sọ̀rọ̀ mi a ti fọ́ etí mi, ó ti sún mi, ẹ jọ̀ọ́.
Ìwọ̀n ọ̀dà, ó ti tó gbà wò ní ìsìn tẹ́ ẹ ti gbéra yín sílé?
Ó ti ṣe díẹ̀ o bàbá, ó ti ṣe díẹ̀.
Kẹ́ ẹ tó gbéra yín sílé, ẹ ṣàjọ ṣọ̀rẹ́, bó o ló ṣe ń ṣe ń gbà yín?
Bàbá, tí bá ní kí n ròyìn ọkọ mi Rótìmí fún yín, ilẹ̀ á kún. Ṣe rí ọkùnrin tí èèyàn fi ń tọrọ ọkùnrin, òun lọ́kọ mi. Kó tó di bá a fẹ́ra wa, ó dẹ̀ mọ gbogbo ṣùgbọ́n mi o. Ó mọ̀ pé nínú fùfù ni mí, ó mọ̀ pé mo bẹ, ó mọ̀ pé mi ò kí ń gbà, ó mọ̀ pé alágídí obìnrin ni mí, ó dẹ̀ fẹ́ mi pẹ̀lú ṣùgbọ́n mi. Àmọ́ kí lèmi àti ẹ fẹ́ra wa sílé fún? Ló bá bẹ̀rẹ̀. Tí bá sọ ẹyọ kan báyìí, Rótìmí á sọ méjì. Tí bá sọ méjì báyìí, Rótìmí á sọ mẹ́rin. Ṣebí ẹ ti ẹ̀dá àmọ́ lílù yìí ni. Àfi bí aṣọ òfin. Ẹjọ́ bàbá ẹ ṣàánú mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi, ẹ jọ̀ọ́.
Ìyún ọ̀dà lóòótọ́, ó ti yé mi, àṣàṣe ni lóòótọ́.
Èmi náà ti sọ bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé sàṣì àbèjì ni gbogbo ẹni tó bá ṣàṣì ọkọ mi, Ọlọ́run ṣàánú mi.
Ó ti tó. Sọrí ń bọ̀ tí dọ́dọ̀ mi báyìí, gbogbo àṣàṣì ńlá wa náà ó fẹ́ dànù.
Ẹ ṣé gan.
Yóò padà nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà. Gbègbèlè kóògùn. Nígbà tí ọ̀nà tẹ́lẹ̀ ló wá di pé ń bọ̀ gbé ọ wọlé lọ́wọ́ aṣọ di aṣọ òfì, yóò jókòó jẹ ọ̀sẹ̀ ní mẹ́nu rẹ̀. Tó o bá ti délé lóòrọ̀, tọkọ rẹ kó tó wẹ̀, ìwọ lọ́kọ̀ọ́kọ́ wẹ̀. Tó o bá ti wá wẹ̀ tán, ọ wá tún tọ́ díẹ̀ nù rẹ̀, kó o fẹ́ra ojú rẹ̀ báyìí. Ọkọ rẹ̀ bá ti jáde tó wẹ̀ tán, tó ti dáná oúnjẹ tán, pẹ̀lẹ́ o, Àkànjí o, Àkànmú o, kó o máa fún lórí kiri ṣe dáadáa lọ jí sáyé, nǹkan ò ní sí ọ, oúnjẹ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àìbá àmọ́ ó lè bínú. Gbogbo ń tọ́ wí sáwọn àwòrán kọ́ máa ṣẹ́jú mọ́ ìyún bá wọn. Olórí rẹ̀ rèé o, ó ṣe kéré mọ́ oògùn lọ́wọ́. Sọ́ọ̀rí tó bá ti bẹ̀rẹ̀ wàhálà, sọ́ọ̀rí pé inú ti ń bí, ìwọ lọ́ra yẹra, ọ̀sẹ̀ nu ilé iṣẹ́ nu, ọ wà ní ẹnu mọ́. Sọmọ pé bọ́ọ̀ bá ti lanu kò lè dànù. Tó bá di ẹnu mọ́, gbogbo tó bá wí ọkọ̀ wọlé rẹ tó ń wù. Torí bọ́ọ̀ lanu téyì bá ti dànù, iyè rẹ̀ sọ o. Tó ṣe gbogbo ohun tí ó ṣe tán, ọkàn ń wòran. Ọba ti wá wọn tó ti sọ tó rí pé ara rẹ̀ ti balẹ̀, ọkàn lọ́ mi ni. Bọ́ ṣe gbé mi o. Ìlànà tó bá lanu, ọkọ mi má bínú. Tó bá ṣe pé mo ṣe ọ̀nà dáríjì mi, mo ní ṣe irú ẹ̀ mọ́. Ó mọ̀ ṣe.
Iṣẹ́ yẹn ṣáà máa mú sí wàhálà.
Oró Oró.
Ìkan bá jẹ́ wúrà o. Mo níbi ìkan bá jẹ́ wúrà o. Ó yẹ kíkan ó jagun tán o. Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan. Báwọn àtẹ̀yìn bọ́ ti fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀. Bọ́kọ̀ bá ń bá a sọ̀rọ̀, ṣe la máa mọ̀ ju bí egbèrè. Ìyàwó, ìyàwó,
Irú ìyàwó wo ni ẹ náà? Látìgbà tí mo ti fẹ́ sínú ilé, bí inú ilé yìí ṣe wà náà ló wà, kò sí yàtọ̀. Mi ò rí improvement kankan ní life mi látìgbà tí mo ti fẹ́. Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi lẹ́nu. Nígbà tí mo débẹ̀, mo rí pé nílé wọn ti yàtọ̀, fine. Mo pé, ah, ah, ta ló bá yín furnish inú ilé yìí? Ebi kó fún mi ní nọ́mbà onítàn. Ó ní náà, ó náà wọ̀n ní nọ́mbà pé wife òun ló ṣe gbogbo ẹ̀, òun kàn transfer owó sí ni. Ọjọ́ wo ni wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí? Kó kàn tiẹ̀ suggest. Yàtọ̀ sí kó lọ kọ́ ẹ̀ṣẹ̀. Olórí burúkú obìnrin ló máa lọ kẹ́ṣẹ̀ torí ọkọ ẹ̀, torí kó lè bá ọkọ ẹ̀ jà. Ó yá wèrè gan, ó sínwín gan o, ọ̀sínwín èèyàn ni ẹ́ o. Mo believe wípé gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ, tó bá jẹ́ olórí pípé obìnrin tó fẹ́ ṣoríire nílé ayé ẹ̀, tó fẹ́ jẹ́ kí marriage òun kó wà peaceful, á máa wò wípé ó kí ni mo lè náà lè ṣe láti fi improve marriage mi lóòótọ́, tàbí kó fi ìkúnlẹ̀ kó fi ṣe. Mo mọ̀ wípé jà ló máa gbé wá. Wọ́n bí mo á ready ẹ̀ lọ bèrè lọ́wọ́ àwọn obìnrin gidi nǹkan tí wọ́n fi ń keep marriage wọn, tí wọ́n fi ń celebrate 5, 10, 15, 20 years wedding anniversary. Lórí kò tó fẹ́ dúró ni, kò yẹ kí n ju ẹni right kó padà lọ hospital. Ẹranko obìnrin mi ìrírí ilé ìrírí ayé mi. Kíyàwó èèyàn sọ pé òun lọ ń kẹ̀ṣẹ̀ tó kó fẹ́ na ọkọ ẹ̀, ó fẹ́ bọ́kọ ẹ̀ jà. Obìnrin ní ìyá wèrè gan o.
Mo ní ìyàwó, ìyàwó, sùúrù jọ̀wọ́ ẹ bó bá mọ̀ gbélé ọkọ. Tòrò oúnjẹ tí baálé lé kì í jẹ o. Mo lo oúnjẹ tí baálé lé kì í jẹ o. Kò yẹ kí ìyáálé lé ó ṣe é o. Ìkòkò lè gbomi o, kó tún gbẹ̀yìn. Kó gbà ṣoṣo ìjẹ́ o. Ìbẹ́ẹ̀ ni lẹ́rú ló lẹ́rù, ọkọ ló lórí ilé. Ìyàwó fara balẹ̀ kó má bàa fara gbẹgbà mọ́ òwe. Ẹ ó rí bàbá bẹ́ràn bó yẹ ká bẹ́ràn wí òwe. Ọkọ ìyàwó, gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì bó o bá fẹ́ ṣolórí ilé o.
Báwo lè fẹ́ bẹ̀rẹ̀ sí níbẹ̀ tí ẹ̀yìn lọ ní pé má tì ká bẹ̀rẹ̀ ẹ̀ tó kó owó mọ̀ kó tó ṣe mí náà lẹ́nu, ó ṣe ń bí pé kí n lù ẹ́. Ṣòro ọjọ́ tí bá ń sọ̀rọ̀, tó bá ṣe mistake dá mi lóhùn, wàá regret pé ó wá sílé ayé because wàhálà gún mi fà. Èmi gan wá ready wàhálà ẹ̀ báyìí. Mo fẹ́ di violent husband. Kò yẹ kò dá mi lóhùn lásán kí n ju ẹni right.
Ojú títì kan ò sí fún ẹ.
Because kékeré gan ni mo fẹ́ fi show wípé mo achieve láti ìgbà tí mo ti fẹ́. Yàtọ̀ sí pé ìyàwó mi lọ kọjá.
Ọkọ ìyàwó, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àní àní ò sí níbẹ̀ o.
Mo sì fẹ́ keep ẹ̀ kò yẹ.
Àní àní ò sí níbẹ̀ o. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àní àní ò sí níbẹ̀ o. Àní àní ò sí níbẹ̀ o. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Bìkan bá jẹ́ wúrà o. Mo ní bìkan bá jẹ́ wúrà o. Ó yẹ kíkan ó jagun tán o. Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan o. Báwọn àtẹ̀yìn bọ́ ti fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀.
Kí ni problem ẹ gangan náà? Why tó jẹ́ wípé nǹkan kan ni màá máa repeat ní gbogbo ìgbà?
Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀.
Ṣé kò kàn sọ fún mi wípé AC inú room wa kò ṣiṣẹ́ mọ́, ṣé yẹn tún jẹ́ ṣe ni? Ṣebí ìwọ kọ́ ló máa kówó sílẹ̀ tá a fi máa tún ṣe? Okay, ìwọ náà fi ẹ́ sínú shoes mi. Mo ṣe wàhálà lọ látàárọ̀, mo wá dé kí n tún wá sùn sínú òru. Kó dá báyìí, kó dá báyìí, má ya ìkà lóbìnrin.
Àbí ṣé bí mo ṣe ń bínú sí ẹ ní gbogbo ìgbà yìí ṣó dáa ni? Dáhùn. And again, ó dàbí wípé àṣà mi làṣà tó tún kọ́ ẹ. Èwo ní kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má sọ̀rọ̀. Ọmọtara, òkúnlẹ̀. Kí ló ń ṣe Ọmọtara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ó ní láti jẹ́ wípé ó ti ń bá obìnrin olóríire nílé ọkọ kan, ó ti ń bá rìn nìyẹn. Tí yẹn ti ń sọ fún wípé èèyàn ò kí ń gbọ́ ọkọ ẹ̀ lẹ́nu. Tọkọ ẹni bá ń sọ̀rọ̀, èèyàn á dákẹ́ ni. Ọmọtara kúnlẹ̀ fún mi kí n má bínú. Inú mi á dùn tó bá lè continue báyìí. Àbí Ọmọtara kọ́ ló kúnlẹ̀ sí mi?
Ah! Kí ló ṣẹlẹ̀? Ẹ jà. Kò possible. Kí ló tẹ̀ fi ní jà? Ah, ní réṣù èṣù ní rí wa. Báyìí náà mo fi pé kí n ti gbọ́ wípé o ti bà ceiling jẹ́, o ti bà POP jẹ́, o ti fọ́ glass, o ti fọ́ mọ́tò, o ti bà gbogbo glass mọ́tò jẹ́, o ti fọ́ TV dànù, o ti dá gbogbo ẹrù ẹ̀ síta, o ti jáṣọ ẹ̀ lọ. Ẹ ó wá sọ pé ẹ jà. Ah, nǹkan burúkú nìyẹn o.
Wo babe, mi ò ní parọ́ fún ẹ. Èmi àtọkọ mi àjà mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń jà, ìgbà ìmọ̀ ni. Èmi àtọkọ mi àjà mọ́. Omi tútù ti rú báyìí.
Ah, ọ̀rẹ́ mi, tó omi tútù bá rú, ẹ gbé mi kaná. Ẹ gbé omi ìjà kaná sẹ̀, mo ní òní the peace. Tó mo bá tọ́jà, ìwọ tọ́jà ẹ̀. Mo ní àwọn nǹkan tí màá kó ẹ́ sísì wàá mú fóònù jáde, wàá bẹ̀rẹ̀ láti bíbá ẹ́ sísì sísì. Ẹ máa da gbogbo ẹ̀rù, kò ní lójútùú, gbogbo ẹ̀ máa fọ́ká. Ah, ó ní the peace o.
Mo ń bèèrè farabalẹ̀, kò lè tó yẹ, ṣé kí n má parọ́ fún ẹ? Kò kí n ṣe pé bóyá Rótìmí kò kí ń wo àwọn ìwà wèrè ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Kò kí ń ṣe pé bóyá kò kí ń gbé gbóná fún mi o. Èmi ni mo kàn decide láti má máa sọ̀rọ̀, láti calm. Àtìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lo strategy yẹn, ó ń work fún mi o.
Strategy burúkú ni.
Láti bí 2 weeks nísìnyí, èmi àti àjà ó máa ń ṣe wèrè lọ, á ṣe wèrè bọ̀, á pariwo lọ, á pariwo bọ̀. Màá kọ́ jókòó, máa wò báyìí. Kò dẹ̀ nínú mi.
Ọ̀rẹ́ mi, ó ti yé mi ibi tó ti ń bọ̀. Ó ti lọ bá àwọn ọ̀rẹ́ wa tó kù.
No.
So what are you saying? Kí ló dé tẹ̀ fi ní jà? Èmi ò like kí inú ilé yẹn kàn wà kókò máa lọ smoothly. Ìjà gbọ́dọ̀ máa ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ máa fẹjọ́ sùn mí every time kó dá gbogbo ẹ̀rú ní sẹ́ẹ̀.
Ní sùúrù jàre, tí bá sọ fún ẹ pé nǹkan work fún mi, ó work fún mi nìyẹn. Strategy tí mo lò, mo like.
Strategy yóò dáa. Inú ilé yóò gbọ́dọ̀ máa tutù. Inú ilé ọkọ àtìyàwó gbọ́dọ̀ máa tutù, kó dáa. Ó gbọ́dọ̀ máa gbóná ni. Sórí bó ṣe wá ń gbóná yẹn, ò ní fẹ́ yín gbóná sí àwọn èèyàn ní àìfẹ́ wọn gbóná lálálá. Irú yẹn ló yẹ kó jẹ́, kó yẹ kó jẹ́ kó máa gentle. Èmi ò fọ́ sí mi ìfẹ́ peace. I don't like peace. I like problem every time. Ah ah, ẹ kí n máa fẹ́ délé wo tó wá dùn jù. Ìtó jẹ́ kókó sílé ayé mi, òun ni ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi ló jẹ́. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ peace nínú marriage. Mi ò ní gbà. Gbogbo strategy tí mo ní kó lọ kọ́, tí mo ní kó lọ kọ́ boxing tó fẹ́ kó waste. Àmì ní gbà fún ẹ. Mi ò ní gbà fún ẹ.
Ọ̀rọ̀ mi kẹ́ lára ju tèmi tiẹ̀ lọ nìyẹn.
Ó ká mi, you are my friend. You don't need peace.
Èmi fẹ́ peace, má worry, mo wà okay.
Báwo ló ṣe fẹ́ gain? Ó máa lose báyìí.
Mo ní mo wà okay, má worry, mo ṣe.
Ah! Tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ àwọn strategy kan tẹ̀lé fi bẹ̀rẹ̀ sí ní já ní tí mo ní kí n pẹ̀ lórí fóònù kí n já ẹ̀ sí. Ló ní ẹja mọ́. Ah, nǹkan burúkú ni.
Ah, daddy, tẹ bá ń gbọ́ ó ṣiṣẹ́ kú dànù, oògùn tẹ fún mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tẹ ṣe pátápátá bẹ́ẹ̀ sọ pé ó máa rí, bẹ́ẹ̀ náà ló rí. Ọpẹ́ ni mo wá dúró látọ̀dọ̀ yín. Mo wá fẹ́ bi yín, kí ni nǹkan tẹ fẹ́ kì í ṣe fún yín?
Ọ n ó gbowó ọṣẹ mi padà lọ́wọ́ rẹ̀, ọṣẹ lásán ló gbé lọ. Bẹ́ẹ̀ ni, ṣọ́ọ̀ṣì rí ìyí omi tí mo ní ọmọ àdìsẹ́nu, omi lásán ní bẹ́ẹ̀. Ẹ̀ oògùn kọ́ ló ṣiṣẹ́. Ọ̀rọ̀ tí mo sọ lórí oògùn ló ṣiṣẹ́. Sùúrù tí mo ní kó máa ṣe, tó bá ṣe pé ẹnu lásán mo fi sọ fún ọ pé kó rè ṣe sùúrù pẹ̀lú ọkọ rẹ, Ò ní gbà. Ló jẹ́ ń dàbí ọgbọ́n. Nígbà tó ń sọ ẹ̀ ń gbà gbó àṣàṣì ni àṣàṣì wò. Ìwọ lọ ń ṣàṣìra rẹ̀. Wò ó. Sọ mọ̀ pé mo ní ọ bomi sẹ́nu pé gbogbo ohun tó bá ń wí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kómi ọmọ bá dànù. Bó bá ṣe pé láì lo nǹkan kan láì bomi sẹ́nu náà tó ń sọ̀rọ̀ tó ọ̀dà lóhùn tó ṣe bí mo ṣe wí, ọ ti fi sùúrù, ọ ti fi tẹ́dà rẹ̀ nù. Kò ní sí jà mọ́. Sùúrù ló yanjú ọ̀rọ̀ rẹ o. Òun náà sì ni kó múra sí. Bó o ṣe ń ṣe nígbà mo ní ọ máa lo nǹkan náà ni ọ máa ṣe lọ. Ọṣẹ mi bọ́ báyìí lò tán kó bá ń dá nǹkan mi padà. Torí mo rà mo fẹ́ lò fún aláìsàn kan ni. Èmi kàn bọ́sẹ̀ fún ọ ni. Wò ó, nígbà mi Olódùmarè ó lè gbáradì kó gbé ajé fóbìnrin, kóbìnrin ní ajé ju ọkọ rẹ̀ lọ. Ìyún ò ní kọ́ rí ọkọ rẹ̀ fún yìí. Inú àwọn òjíṣẹ́ náà a rí ìtọ́lọ́lá tọ́lọ́lá tó sì fẹ́ òjíṣẹ́ ẹgbẹ́ rẹ̀ tó sọkùnrin Mọ̀mọ́dù. Olówó ló kọ́ fi ṣaya. Gbogbo tóbìnrin ní ló fi ń tẹríba fún. Òun ló ń ṣe olùdarí gbogbo rẹ̀. Wọ́n sì gbégbé ayọ̀. Olódùmarè sì nífẹ̀ẹ́ wọn. Ọkùnrin la fi sáde obìnrin. Adé ìsìrè a máa gùn wá ń gbà mí. Èmi lọ́kọ rẹ̀, èmi mo fẹ́, mo sanwó orí rẹ̀. Àmọ́ tóbìnrin bá ṣe sùúrù yóò jáwọ́ nù gbogbo kàtìkàtì tí bá ń ṣe.
Ẹ wò, ẹ ṣe gan ni. Ṣe rí àti pé ẹ fún mi nǹkan àti pé ẹ fún mi nǹkan kan lẹ tó lé mi. Kò wá sí nǹkan tẹ́ ṣì fẹ́ tí mi ò ní ṣe fún yín. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gangan? Ẹ sọ fún mi.
Mo fẹ́ nǹkan. N ó gbowó lónìí.
Kò sí wàhálà.
Òní gángan.
Kò sí wàhálà. Ẹ̀yin, iṣẹ́ yín ti tán ní ọ̀dọ̀ mi báyìí. Bàbá Ewéjẹ́mi, ẹ ṣé gan ni o. Àṣé àwọn Yorùbá tó sọ pé nǹkan tí àgbàlagbà fi ń jẹun abẹ́ ewé ló wà, àṣé wọn parọ́. Àwọn Yorùbá tó tún sọ pé nǹkan tí àgbàlagbà rí lórí ìjókòó, bọ́mọ kékeré gungi kò lè rí láé. Bàbá Ewéjẹ́mi, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ tí yín náà á máa rá láàánú. Àṣé sùúrù àti ìwà lèèyàn fi ń gbé ilé ọkọ.
Bìkan bá jẹ́ wúrà o.
Àbájọ tó fi máa ń sọ pé obìnrin sọ̀wà nù, ó lóun ò rí ilé ọkọ.
Mo ní bìkan bá jẹ́ wúrà o. Ó yẹ kíkan ó jágùntàn o.
Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan.
Ṣé wá rẹ̀yìn? Bàbá Ewéjẹ́mi ti jẹ́ kó yé mi pé ọṣẹ lásán àtomi àwọn rọ̀ sí mi lẹ́yìn.
Báwọn àtẹ̀yìn bọ́ ti fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà.
Ọlọ́run, mo dúpẹ́.
Pàmí ikú ìyàwó, ó ṣorí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀.
Mo dúpẹ́. Sùúrù, ìwà lèèyàn fi ń gbélé ọkọ.
Pàmí ikú ìyàwó, ó ṣorí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀.
Ìyá mi. Dìde. Thank you. Ọmọ Tara. Ṣorí nǹkan tó ń ṣe ń sìn. Òun lọ expect from ìyàwó dáadáa, obìnrin rere. Mi ò lè máa ṣe irú nǹkan báyìí kí inú ọkùnrin máa dùn sí i. Thanks so much.
You're welcome. So, kí ni nǹkan tí fẹ́ jẹ? Má rò pé mi ò tí ì dáná lẹ́nu. Ṣé mo pé ńgbà tó jáde mi ò bí ń pé kí ni nǹkan tó fẹ́ jẹ? So, mo ti prepare ọbẹ̀, mo ti sè ẹ̀fọ́ rírò, mo ti sè ẹ̀gúsí. So, but tó bá yẹ pé ò fẹ́ yẹn, mo lè sáré bẹ́ẹ̀ ṣe ilá àbí ewédú tẹ̀lé nǹkan tó bá fẹ́ fi jẹ. So,
Kí ni nǹkan tó fẹ́?
I'm so sorry.
I'm sorry too.
Wípé mo gbé ọwọ́ mi sókè nínú ẹ̀. I am deeply sorry.
Mm, that's fine. Ìyẹn ti lọ. No, I'm so sorry.
Mo fi dẹ́ lójú pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. I love you so much.
I love you too.
Please, don't change, okay? Má change. Bó ṣe ń ṣe ni kò máa ṣe lọ.
Ṣe iṣu ni. I love you too, baby. Thank you.
Nǹkan tó dábìí sí ọ̀tọ̀. Mo wà àjàmọ́, okay? Thank you so much. Look at you. You look so beautiful.
Thank you. Ẹ jẹ́ kí n lọ prepare oúnjẹ náà.
Thank God, my wife. I'm cool just staring at you like this.
Ah ah. Kí ló dé, ọmọ Tara? Kí ló dé tó wá sọ́dọ̀ mi látijọ́? Kí ló ṣẹlẹ̀?
Babe, má bínú. I've just been very busy.
You've been busy ló ṣe wá sọ́dọ̀ tèmi. Ah, ní sùúrù. Àbí torí pé mo advice ẹ the other time tó wá pé kó má gbà fọ́kọ ẹ̀? Pé kó má gbà fún un rárá rárá ní gbogbo ọ̀nà.
No, mo ṣe torí ẹ̀. Mo kàn busy díẹ̀ náà ni.
Ok, mo ti gbọ́. Jọ torí Ọlọ́run. Àfàǹsì báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe ń gbóná sí? Báwo ló ṣe ń fún jẹ sí?
Kò gbóná.
Kò gbóná.
Everywhere calm.
Why?
Peace wà. Tó bá tẹ́lẹ̀ tí n bá ti ṣẹlẹ̀, mo máa ń bẹ ọkọ mi nì.
Ah!
Tí bá ti bẹ̀ báyìí, peace ti wà ní.
Peace yóò dá. Kí ló ń jẹ́ peace? Mo tún sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó má gba peace láyé inú ilé yín. Kó dá 50-50 ní marriage, o lè máa ní peace. Especially pẹ̀lú máa yẹn, o ṣì máa ní peace pẹ̀lú irú ẹ̀. I don't even like that man, that your husband. I don't like him. Mi like him rárá. Torí èmi ò ṣe ń kí tí n bá rí i. Yes, kò ṣe èèyàn tó yẹ kó fẹ́ bọ̀ àti gba kámú nìyẹn, so kò yẹ kó máa jẹ́ kó máa tutù fún rárá. Òun bẹ̀bẹ̀.
So tó bá rọ́kọ mi ò ní kí wọn.
Ah, Ọlọ́run ò ní jẹ́ ohun tí màá fi kí ọkọ ẹ tí ń bá rí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún ẹ. Ọlọ́run ò ní jẹ́ màá kí ọkọ ẹ. Ẹ́ ẹ ká sọ ṣé wàá òkè sá, ẹ kújọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú tọ́jú ọ̀rẹ́ mi o. Ah no, you are a good man, honestly. Mo rí gbogbo iṣẹ́ yín lára ẹ̀. Ẹ kújọ́ mẹ́ta sá, báwo ni iṣẹ́ sá?
For real?
Báwo ni gbogbo ẹ̀?
Mo rò kó sọ pé tó bá rọ́kọ mi ò ní kí ọkọ mi.
Èmi Àjọkẹ́, màá rọ́pò èmi ò ní kí wọ́n kí mo fẹ́ ní mo jẹ yó. He's a good man. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ṣe sá. Ah, you set me up.
Set ẹ up ti bá ọ.
Ṣé bó ni wọn ò sí ilé ní?
Iye wọn ò sí nílé tẹ́lẹ̀.
Àwọn ọ̀rẹ́.
Wọ́n ti wà ní báyìí.
Ah, this is not good. Yes, sir.
Kí ló dé tó fẹ́ lé kúrò nídìí ẹrù ẹ̀?
Ó dé dá wọn lóhùn.
Ṣó ń parọ́ mọ́ mi fún wọn ni? She's lying. Irọ́ ló ń pa.
Sí. Ó mọ̀ mi dáadáa. Ó mọ̀ pé mi ò gbádùn. Mo kàn tutù lójú ni. Mi ò ní kẹ́ má ṣọ̀rẹ́ o. But ẹ má ever fi lé tèmi ṣe ìpàdé mọ́. Jẹ́ kí èmi jẹ́ last day, last hour, last minute tí mo máa fi ojú mi kàn ẹ́.
Bó ṣe sọ yìí, bó ṣe rí nìyẹn. Dìde, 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 wọ́n máa lọ.
Ọ̀rẹ́ mi.
Wọ́n máa lọ, má dalé mi rú. Wọ́n máa lọ, ó fẹ́ sọ mí da dídà bí mo ṣe dà. Dìde kó wọ́n máa lọ.
Kó lè dá
Lóde àwọn ọkọ mi látòkè sísàlẹ̀, wọ́n máa lọ.
Wọ́n náà sọ pé kí n máa lọ.
Ọ̀gá máa lọ.
Ọ̀rẹ́ àti kékeré.
Ìwọ àti ta ni máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Pé Madalẹ́ mi rú lòun wá, máa lọ. Máa lọ. Kó tó fi ní boyfriend náà nìyẹn. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Máa lọ.
Níbo ni mo lè gbà?
Forí igi àbí kò fo fẹ́ǹsì. Ṣáà má balẹ̀kùn wa jẹ́. Ọkọ mi, lówó orí mi, lálùbáríkà ìfẹ́. Jẹ́ n kúnlẹ̀ báyìí ọkọ mi. Jẹ́ n kúnlẹ̀ ọmọ ìfẹ́ darí wa rú ni o.
Irú àwọn èèyàn tó yẹ kó máa bá nǹkan lélẹ̀.
Àìrú ẹ̀kọ́ o.
Please, it's okay, it's okay. Dìde, dìde.
No, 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 jẹ́ kí n wà lórí ìkúnlẹ̀. Mo deserve láti wà lórí ìkúnlẹ̀.
Sí. Ìṣòrí bó ṣe ṣe fún yìí, bí Kúnlé ṣe máa ń ṣe fẹ́mi náà gọ̀gọ̀gọ̀gọ̀ nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan táwọn ọ̀rẹ́ idiot tá máa ń ní tó máa ń ṣe damages tí wọ́n máa ń ṣe fún marriage òun ló pọ̀ jù. Please, má jẹ́ kí n rí wa àtọmọ yẹn pọ̀ mọ́. Èmi náà ti sọ fún Kúnlé, mi ò fẹ́ kí nǹkan kan pa wá pọ̀ mọ́.
Thank you.
I love you so much.
Love you too.
Èèyàn bí èṣù, èṣù bí èèyàn tún ní wà àárín wa mọ́ lágbára Ọlọ́run. And I will love you forever.
I love you too, baby.
Thank you. Thanks for loving me.
Now showing on Yoruba Premium Plus.
Èmi lọkọ ẹ̀. Kí ló dé tó máa ń treat mi bí ìyàwó nínú ilé?
Ah, jọ má bínú, ṣé o kì í gun orí mi ni? Ṣé o kì í gun orí mi?
Ṣé o lérò pé kéèyàn máa gun orí obìnrin nìkan lèèyàn fi ń ṣe ọkọ obìnrin?
Ṣé mi bímọ fún ẹ?
Yes, ó bímọ fún mi, mò ń gorí mi. Ṣé ìyẹn wá ní kó má máa fún mi ní ọ̀nà tèmi ni kó má máa fún mi ní ọ̀wọ̀ tèmi?
Ọkọ mi lówó orí mi, tó bá fẹ́ ṣe orí burúkú, ọjọ́ tó bá tún mú fóònù mi tó wo ojú ẹ̀ tó question, nǹkan máa ṣe ẹ̀ o. Gbà pé mo sọ fún yẹn, láyé láyé ẹ̀, don't ever pick my phone to ask me questions about my calls. Who the hell are you?
Bímpé.
Please.
Bímpé.
Fi títí ẹ ṣe títí ẹ.
Don't push me. If you push me to the wall, tí mo bá tọ̀ padà sí.
Kò ní dáa fún bàbá alákùn bàbá ẹ̀. Yálà já ẹ̀kún wọn ní kúre tó bá yéjú yẹn padà. Are you mad? Ta ló fẹ́ máa dúnkòkò mọ́? Yí padà. Tó o bá dẹ́dun arinlẹ̀ kó pa mí. Tó o bá ṣẹ̀wọ̀n tí mi bá gbàgbé ìrandíran fáfadà ẹ sínú prison, kò ní ìyá kan bàbá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ló bí mi. Idiot. Tó bá yíjú padà tán, ọ̀lẹ́ àfàjù. Jọ, kí ló fẹ́ ṣe? Can you afford to begin again? Do you even have anything to begin with in the first place? How much do you have? How much do you own to your name? As if you can actually live. Leave me and see now. Kò wá rí ẹlòmíì ò ní kò ní bẹ́ mọ́ mi tọmọtọmọ ọjọ́ kejì máa ti fẹ́ wọn dànù. Àkọ́kọ́ ṣe ṣeré lọ Paris náà, ṣeré lọ Bahamas, àlọ́ Yankee, àpadà wá. Olùṣí àwọn títí wa máa ṣe bólà. You are mad.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Ṣé disaster ni marriage ni?
Right mi ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Tádé, mi ò kí ń fi ẹ̀tọ́ tiẹ̀, mi ò kí ń fi ń dùn ẹ̀. Ó gbọ́dọ̀ fi ẹ̀tọ́ tèmi dùn mí, kò possible.
Love story. Ah, love story tèmi nìkan ti dárò nílé, ó ti tó mi. Ah, ah, ẹ̀yin àtọkọ yín náà ni.
Pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó nígbà tí máa délé ìlànà, bí mo ṣe jẹun tán, mo ṣọwọ́ kan.
Tádé, ṣo jẹ̀bi?
Tó bá ti jẹ́ jẹ̀bi mi ò jẹ̀bi ló tún máa fa wàhálà nínú ilé, má fi máìkì nìkan.
Ààyè yẹn ò possible, wọ́n ní kò ṣàlàyé fún mi.
Ìyàwó yìí ti dá wàhálà lẹ o, ó ti fọkàn mọ́ ìyàwó sójà lò. Bóyá ọ̀nà o, bóyá múlẹ̀ o, bóyá pa mí tiẹ̀ mọ́ ìṣàjẹ́ ká
Ìyàwó sójà.
Wọ́n ní pé amúkùn ẹ̀rẹ̀ wọ́, ó ní òkè lẹ́ ń wo ẹ̀wò sàlẹ̀, àti sàlẹ̀ ló ti wọ́ wá. Everything is so sudden.
Ẹ̀rọ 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 pẹ̀sẹ̀ sẹ́rí tó bá jẹ́ torí madam, mo lè torí wọn kí n máa yí lẹ̀.
Èmi àtàwọn ẹbí bàbá ẹ̀ a ti ṣe mítì lórí adẹ̀ tí pa ẹnu pọ̀. A máa gbé obìnrin wá ká ẹ mọ́lé ni.
Yé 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 ta ẹ lóyún fọkọ mi.
Ṣá máa fọ̀. Bàtà oníbàtà láìsọmọ kékeré. Mo dárò, mo dárò, mo dárò. Àfi kó máa sá lọ. Wèrè tó ní ọ̀tọ̀ ti tẹ̀mí wọ́n kọ́ mọ̀ pé mo sá lọ́rọ̀ ni. Ẹ wò kó tíyàwó Tádé ṣe fún mi, ẹ wò torí Ọlọ́run. Ó dẹ̀ ń sá lọ, mo dẹ̀ ń gbé, ó dẹ̀ ń sá lọ àti ẹ̀yẹ wo gbogbo ẹ̀ náà.
So kò síyàn kankan tó bẹ̀rù, kò síyàn kankan tó lè bá ẹ wí mọ́.
Mo ṣe bí irú àwọn eléyìí ni àwọn èèrà làwọn eléyìí wájú èmi ìbátan ni wí.
I pray for wisdom not to lose you and to be able to provide for all your entire needs.
Baby, you are doing too much already.
No, I'm not doing
Yéè, mo gbé, mo kú, mo dáràn. Tádé. Gym ni wọ́n lọ ní òwò yìí. Ó ṣe kúkú má wàṣọ. Tádé, wọ́n fẹ́ lọ sí gym, fẹ́ lọ bá àwọn ọmọ ní BBL, àwọn ọmọ jèdí bẹ̀bẹ̀ rẹ̀.
Ṣe bóbìnrin ló fẹ́ lọ bá club? I'm going to strip for you. Yeah, wine for me, baby, baby, wine for me.
Tádé. You go Tádé mi.
Tádé sir.
Tádé.
My game changer.
Sugar mi, sweetheart mi.
I'm not happy.
Ìfẹ́ náà ló ń parí mi ọtí. Tádé yìí.
Bọ̀bọ̀, yeah, bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí, bọ̀bọ̀.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
I love boxing so much because mo believe pé boxing is life.
There's this project we want to do, and the project requires us to go to Ibadan.
Ìbàdàn Mèsì ọgọ́, ibi tí olè ti gbé ń jàre olóhun.
Really?
Ìbàdàn kí ni so?
Ṣoṣo ni.
Àkóṣe ṣí ọ o.
Ṣé tí kò ṣe pàṣẹ gbọ́ ọmọ mi?
Kidnap. O suspect pé ọmọ tó wọnú gbó lọ́tọ̀ yẹn ti mọ kankan. Lọ bá AK kó strike.
Open the gate.
Ah! For where? Na we dey for here. Níbo? Rodo tó bá ta ẹjọ́ wò tàtà ṣe ni.
Mo máa ń sọ fún wọn tí Ṣàngó bá ń pàràbà tó bá ń fa tìrókò yà bíi ti igi ńlá kọ̀nà.
Ìyẹn ni pé Biden ló lọ tó ń parọ́ pò ń lọ excursion.
Ṣó gbádùn ẹ̀? Kí ló ṣe ẹ́? Báwo bẹ̀ yẹn? Ó gba pátá díẹ̀ ni.
What is all this now? Mo sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tí mo bá wá ní ọmọ mi ni mò ń wà náà.
Ẹ ọmọ ló ń wá ọmọ lórí, kí ló ṣe bọ̀bọ̀ yìí? Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ìgbà tá a dé sí yìí, mọ́tò yóò sí bíbá yìí náà.
Èmi ni mo fọkọ̀ because ó sọ fún mi pé òun fẹ́ travel lọ Ìbàdàn, so mo dẹ̀ allow ẹ̀ kó lọ.
Daddy, boxing kì í ṣọ̀nà mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ ṣe music.
Èmi ni mo fẹ́ design life ẹ̀. Nǹkan tí má dẹ̀ ti fẹ́, òun ló máa bá mi fẹ́.
Eat me.
Iná gbọ́ mi ooo! Badmus! Badmus! Badmus wọ! Badmus ó pa mí lọ́mọ. Ṣé báyìí fọ́ọ̀sì lọ́mọ fi jà boxing ni? Ó wá fi blow fi pa mí lọ́mọ.
I'm old enough to make decisions myself.
Decision wo?
Daddy, let me do my thing at least for once. Daddy, this was the same thing you did to my brother. You didn't allow him make his own decision.
Your father killed your only brother with a blow.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done.
Ẹ jẹ́ kó mọ̀ wípé kò gbọ́dọ̀ jẹ oúnjẹ ìta mọ́ rárá.
Kí ló dé? Ẹran ni. Ìwọ dẹ̀ ni mo búra fún, mo fẹ́ kó jẹ. Ọkọ mi, má jẹ.
Mo ní kí n má jẹ, mọ́mí.
Ṣọ́ra rẹ o, mo ní kó jẹ.
Kí n má jẹ.
Èmi ni mo bí ẹ, má jẹ.
Àdó ẹlẹ́yẹ̀dà.
Kí ló dé tẹ́ ṣe pé ìpàdé pàjáwìrì? Kí ló ṣẹlẹ̀?
A ní láti ṣe ètùtù kó lè darapọ̀ mọ́ wa.
Irú ètùtù wo?
Your mother must be the sacrificial lamb.
Sacrifice and supernatural terror.
Wọ́n tí àwọn bá fẹ́ wọ kíní tírénì gan táwa náà wọ́ lọ Ìbàdàn àbí téèyàn fẹ́ wọ̀ láti Ṣàngó lọ sí Ìdó àbí nǹkan kan, tí àwọn bá sọ pé ìní èèyàn máa wọlé.
Ok, ìní yẹn máa jẹ́ kí tírẹ́nì ṣí.
Ẹ jẹ́ ìjà.
O gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Christian máì tí wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí.
Go and never return.
Kò jọ, kò lè ṣẹlẹ̀.
Padà, ó ti dára wa.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Mo níbi kan bá dé wúrẹ́ o, ó yẹ kíkan ó jagun tán o. Ọ̀gá méjì ò lè gbénú ọkàn kan. Báwọn àtẹ̀yìn bọ́tì fẹ́ra wọn tó, wọn ò lè ṣe kọ́ má jà. Pàmí ikú ìyàwó, ó ṣòrí bẹ́ẹ̀ ń gan sọ́kọ̀.
Mi kú ìyàwó, ó ṣorí bẹ́ńgọ́ sọ́kọ̀. Bọ́kọ̀ bá ń bá a sọ̀rọ̀, ṣe la máa mọ̀ ju bí egbèrè. Ìyàwó, ìyàwó, mo ní ìyàwó, ìyàwó, sùúrù jọ̀wọ́ ẹ bó bá mọ̀ pélé ọkọ. Sọ̀rọ̀ oúnjẹ tí baálé lé kì í jẹ o. Mo lóúnjẹ tí baálé lé kì í jẹ o. Kò yẹ kí ìyáálé lé ó ṣe é o. Ìkòkò lè gbomi o, kó tún gbẹ̀yìn. Kó gbà ṣoṣo ìjẹ́ o. Ìbẹ́ẹ̀ ni lẹ́rú ló lẹ́rù, ọkọ ló lórí ilé. Ìyàwó fara balẹ̀ kó má bàa fara gbẹgbà mọ́ òwe. Ẹ ó rí bàbá bẹ́ràn bóyá ká bẹ́ràn òwe. Ọkọ ìyàwó, gbogbo ọ̀rọ̀ kọ́ là ń fèsì bó o bá fẹ́ ṣolórí ilé o. Ìyàwó bá ṣẹ̀yọ̀ kan, wàá fèsì mẹ́jọ o.